Ààrẹ orílẹ̀-èdè Iran Ibrahim Raisi tí ọkọ̀ òfurufú rẹ̀ já lulẹ̀ ti jáde láyé báyìí. Ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ ní yàjóyàjó ti sọ pé ààrẹ orílẹ̀-èdè Iran Ibrahim Raisi tí ọkọ̀ òfurufú rẹ̀ já lulẹ̀ lọ́jọ́ Àìkú ti jáde láyé. Iléeṣẹ́ ìròyìn orílẹ̀-èdè Iran ló fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe sọ, mínísítà ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè Hossein Amir tó kọ́wọ̀ọ́rìn pẹ̀lú ààrẹ Raisi náà pàdánù ẹ̀mí rẹ̀ nínú ìjàmbá bàálù ọ̀hún. Ṣáájú la gbọ́ pé àwọn ọmọ ìlú orílẹ̀-èdè Iran ni wọ́n kóra wọn jọ pọ̀ láti gbàdúrà pé kí Ọlọ́run ọba mi kí ó lè dá ẹ̀mí Raisi padà kó sì yè nínú ìjàmbá náà, ṣùgbọ́n pàbó ni èyí já sí. Ṣáájú làwọn òṣìṣẹ́ adóòlà ẹ̀mí tó lọ síbi tí bàálù náà já sí sọ pé kò sí àmì pé èèyàn kankan lè yè nínú ìjàmbá ọkọ̀ òfurufú náà. Ẹlikọ́pítà tó gbé ààrẹ Raisi náà nìròyìn sọ pé iṣẹ́ rẹ̀ dàrú lẹ́yìn tó kọjá níbi tí kùrukùru ti pọ̀ gan lójú òfurufú. Ìlú Tabriz lápá àríwá gúúsù Iran ni ààrẹ Raisi ń lọ kí ìjàmbá náà tó ṣẹlẹ̀. Ìròyìn tún sọ pé àwọn èèyàn mẹ́ta míín náà tún pàdánù ẹ̀mí wọn nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún yàtọ̀ sí ààrẹ Raisi àti mínísítà ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.